Ẹ̀yin ọkùnrin wa, adéyé máa bully wa. Ẹ nígbà tí obìnrin bá ń lá oko yín, tẹ́ ń sọ pé ẹ lè lá oko, ẹ lè lá òbò obìnrin, bullying ni. Ìwọ ọkùnrin tó bá ti mọ̀ wípé ò lè lá òbò obìnrin àbí òbò ìyàwó ẹ̀, òbò partner ẹ̀, má wulẹ̀ fi lọ̀ ọ́, nítorí tí kinní yẹn bá wọ ara ọkùnrin tán, tẹ́ bá kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn kọ́kọ́ ṣagídí bẹ́ẹ̀ ni pé kinní kan bọ̀. Tó bá wù ara wọn tán, fúnra wọn náà máa ń gbé okó sí ọkùnrin obìnrin lẹ́nu. Fúnra wọn náà máa mú orí ọwọ́ wọn, máa ti orí obìnrin síbẹ̀ báyìí pé kó mu okó àwọn. Wọn ò ní fẹnu sọ o, wọn máa dọ́gbọ́n ti orí obìnrin síbẹ̀. Tóbìnrin bá ti lọ báyìí, wọn á dọ́gbọ́n ti orí obìnrin síbẹ̀ pé kó mu okó àwọn. Obìnrin tí ò dẹ̀ lápọn, tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, kò ní ní choice, but àwọn ò ní fẹ́ jẹ òbò obìnrin, but wọ́n á mú orí obìnrin, wọ́n máa ti síbi okó wọn pé kó la. Tó bá ti mọ̀ pé o lè lá òbò ìyàwó ẹ̀, má torí ẹ̀ṣẹ̀ ni. Gbogbo àwọn àṣedodo láyé, ẹ̀ṣẹ̀ ni. Tó o bá ti lè lá òbò ìyàwó ẹ̀, má encourage ẹ̀ láti la òkó ẹ̀. Má tiẹ̀ ti orí ẹ̀ síbẹ̀, má fi lọ̀ ọ́. Ó dàbí ẹni tó mọ̀ pé kò kí ń ṣahun, tó mọ̀ pé gbogbo nǹkan tó bá béèrè lọ́wọ́ ẹ̀ ló máa fún ẹ, kó wá lọ máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà. Ó mọ̀ pé ó ti ń fìtìná tì ẹ̀ nìyẹn. Ẹni tó ti obìnrin tó mọ̀ pé ó nífẹ̀ẹ́ kò ní sọ no. Má ti tó dẹ̀ mọ̀ pé wò lè lá òbò ẹ̀, má ti orí ẹ̀ síbi okó ẹ̀ láti là. Tó bá ń ti orí ẹ̀ síbi okó ẹ̀ láti là, tó dẹ̀ mọ̀ pé kò lè sọ no, ó ń bully ẹ̀ ni, and it's not good. Ó ń bully ẹ̀ ni, ẹ má ṣe bẹ́ẹ̀. Then nǹkan tí mo tún fẹ́ sọ òun lórí àwọn ẹpọ̀n ọkùnrin. Ṣé mo kí mo sọ pé tá bá ti ń dàgbà, ẹpọ̀n ọkùnrin máa ń já wálẹ̀? Ìmíì wà tẹ́ pé Ọlọ́run kọ̀ dídì fún ní ẹpọ̀n tó ń sag ni. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́pọ̀n yín máa ń já wálẹ̀, pàápàá tẹ́ bá ń dóbò, tí ẹpọ̀n yín máa ṣe pàpàpà ní itan obìnrin àbí lára obìnrin, àbí tí ẹpọ̀n yẹn gan máa lu ẹ̀yin fúnra yín, pàápàá tẹ́ bá ń dóbò látẹ̀yìn, tẹ́ ń ṣe doggy style, tí ẹpọ̀n yín máa gbá itan obìnrin àbó ń gbára yín, ó ń ṣe nǹkan tó dáa. Tẹ́pọ̀n yín bá ń swing tẹ́ bá ń dóbò, ó lè fa testicular torsion. Testicular torsion tó jẹ́ wípé the spermatic cord tó ń gbé ẹ̀jẹ̀ lọ síbi okó á wà twisted, ó máa it will be twisted. Àwọn cord tó máa ń gbé ẹ̀jẹ̀ lọ síbi okó tó kó fi máa ń le, ìgbà tẹ́ bá ti ń fi ẹpọ̀n gbá gbá ara, tẹ́ ẹ̀ bá ní control over ẹpọ̀n yín, tẹ́ ẹ̀ ṣe pa pa pa, tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń dóbò, ẹpọ̀n yẹn ń gbá, ń slam itan àbò ń slam itan yín. Tí ẹpọ̀n bá lọ swing, tó àwọn spermatic cord tó ń gbé ẹ̀jẹ̀ lọ síbi okó, tó ń jẹ́ kẹ́jẹ̀ máa lọ síbi okó, á wà twisted, and it's not good for you. Á di nǹkan tó yẹ pé máa lọ máa rí doctor, máa lọ máa rí GP. Okó lè, ẹ̀jẹ̀ lè má máa rush lọ síbi okó dáadáa mọ́. Ó lè fà kókó má máa le dáadáa. So kí lẹ lè fi dẹ́kun kinní yìí? Tẹ bá ti ń dóbò, tẹ mọ̀ pé ẹpọ̀n yín ti já wálẹ̀, ẹpọ̀n yín ń swing, ó ń gbá itan obìnrin àbó ń gbá abẹ́ inú obìnrin, àbí ẹ̀ ń dó obìnrin látẹ̀yìn, ẹpọ̀n yín ń gbá tán, ń gbá ibi abẹ́ òbò obìnrin, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ ẹ lè ṣe ni wípé ẹ̀yin fúnra yín, tẹ́ bá ń twerk, ẹ bá ti ń twerk, tẹ́ ń dó obìnrin báyìí, ẹ rọra control gbígbá tí ẹpọ̀n yín máa fi máa gbálẹ̀ àbí tó máa fi máa gbá ara obìnrin, kó má lọ twist débi pé ó máa affect bí ẹ̀jẹ̀ ṣe ń rush lọ síbi okó yín. Then ẹ̀yin obìnrin náà, tí ọkùnrin bá ti ń do yín lọ́wọ́, ẹ má kàn gbé ọwọ́ yín bọ̀rọ̀ gidi, ẹ máa bá wọn fi ẹpọ̀n wọn ṣeré. Ẹ máa try láti máa fold ẹpọ̀n yẹn sínú ọwọ́. In fact, bẹ́ẹ̀ bá ṣe doggy style, tẹ́ ẹ kúnlẹ̀ sórí bẹ́ẹ̀dì gan, ẹ lè stretch ọwọ́ yín sẹ́yìn láti bá wọn fi ẹpọ̀n wọn ṣeré. Tó bá ń do yín, bóyá wọ́n ń do yín, tí ẹpọ̀n yẹn ṣe pàpàpà, ẹ lè stretch. Nítorí ẹ gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ẹ má jẹ́ kí ọwọ́ yín wà useless, torí bí ẹpọ̀n yẹn ṣe ń gbálẹ̀ tó bá ń dóyàn dó obìnrin lọ́wọ́, ó lè fa testicular torsion. Testicular torsion dẹ̀kẹ̀rẹ̀ á reduce àwọn cord tó ń gbé ẹ̀jẹ̀ lọ sí kinní síbi okó, ó máa twist ẹ̀ ni. So ẹ̀yin obìnrin, tó bá ti ń do yín lọ́wọ́, ẹ máa bá wọn, ẹ máa help ọkùnrin. Báwo lẹ ṣe máa help wọn? Ẹ máa bá wọn fi ẹpọ̀n wọn ṣeré, ẹ máa cuddle ẹpọ̀n wọn bẹ ṣe máa cuddle ọyàn wọn, ẹ máa fi ọwọ́ ra ẹpọ̀n wọn tó bá ń do yín náà látẹ̀yìn. Ẹ̀yin ọkùnrin, tí ọwọ́ obìnrin yóò bá lè débi tẹ́pọ̀n yín wà, ẹ try láti máa control bí ẹ ṣe ń fi ẹpọ̀n gbá ẹ̀kíní gbálẹ̀ gbá. Tẹ́ bá ṣọ́ra, ó máa fa severe pain, ó dẹ̀ lè fa kó wú, ó lè fa swelling, ó dẹ̀ lè fa severe pain débi wípé àti dóbò, nígbà tí ẹ̀jẹ̀ ò bá ti flow dáadáa lọ síbi ibi tó yẹ kó flow sí níbi okó yín, ẹpọ̀n yín, á fa pain, á fa swelling. Tí ẹpọ̀n yín bá ti lè lọ swing, Tó ti twist báyìí, tó ti lọ ń jẹ́ kí àwọn spermatic cord tó ń gbé ẹ̀jẹ̀ lọ sínú ẹpọ̀n, àwọn spermatic cord tó ń gbé ẹ̀jẹ̀ lọ síbi ẹpọ̀n á wà twisted. Àwọn spermatic cord tó ń gbé ẹ̀jẹ̀ lọ síbi ẹpọ̀n á wà twisted. Tẹ́ bá ti ń jẹ́ kí ẹpọ̀n yín máa gbá ara obìnrin àbí òbò ojú obìnrin jù, kó máa ṣe pa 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 tẹ́ bá ń dóbò, ẹ nímọ̀gbà tó máa swing, tó dẹ̀ máa affect àwọn spermatic cord yín. Ó dẹ̀ lè fa swelling, ó lè jẹ́ kẹ́pọ̀n yín wú, ó dẹ̀ lè fa pain. Òun ló fi ó dẹ̀ lè jẹ́ kí ìwọ̀n sperm tó máa jáde ń bẹ̀ kó má tẹ̀ ní nǹkan kan, because á ti wà damaged. And ẹ má gbàgbé pé mo sọ wípé ẹ ní láti máa jókòó síbi tó bá gbóná jù, tó ti yé yín, nítorí ẹpọ̀n yín, kó lè kí sperm tó máa jáde níbẹ̀ kó lè ní kìmí, kó lè make sense. So nǹkan tí mo mú wá fún yín nírọ̀lẹ́ yìí, mo ti ń bring wa back sí ọ̀rọ̀ wa tẹ́lẹ̀. Ẹ má gbàgbé, mo la máa sọ̀rọ̀ àwọn agbára tó wà nínú òbò, pé kí làwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí òbò tó bá ń dó òbò, tàbí tí ọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní bá obìnrin ṣeré, tí ara obìnrin ti ń mú pé wọ́n fẹ́ do, tó ti prepare pé fẹ́ dóbò, kí ló máa ṣẹlẹ̀ sí òbò? Sí kí ni oore wo gan, nǹkan wo ni wọ́n gan lè fi òbò ẹ ṣe yàtọ̀ sí ipò ń lo àdódùn? Tó bá nǹkan tó agbára tó yẹ kó lò, agbára òbò tó yẹ kó lò fọkùnrin, tó o bá lò, ìjà àdódùn lè ṣiṣẹ́. Agbára òbò tó yẹ kó lò fún ọkùnrin, kó yẹ kó lò fún ọkọ ẹ, tó o bá lò, ìjà àdódùn lè ṣiṣẹ́. Báwo lèèyàn ṣe lè lo òbò fún ọkọ èèyàn àbí fún partner èèyàn tó jẹ́ wípé á tọ́jú èèyàn?